Lóye o, lóye o, torí àti ìrìnàjò lẹ́jọ́ bẹ́ẹ̀ bá kú, àtúpẹ̀ bí ẹ̀ sáyé lọ, sáyé lọ, sáyé lọ, ó lé ìgbẹ̀yìn o. Ẹ̀jẹ̀ bára wa lóye o, lóye o, lóye o, torí àti ìrìnàjò tẹ́jọ́ bẹ́ẹ̀ bá kú, àtúpẹ̀ bí ẹ̀ sáyé lọ, sáyé lọ, sáyé lọ, ó lé ní ìgbẹ̀yìn o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire ńlé lóko káàkiri gbogbo àgbáńlá ayé ọ̀dẹ̀ ọ̀dà bí. Buwọ́ omi láà máa gbọ́nú léyà nígbà buwọ́ àgbo á dára fún ara òní ni wá o, torí pé ara kì í ní olókun, ara kì í ní ọlọ́ṣà. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wo ẹsẹ̀ yìí, àwọn kòkòrò báyìí a máa múyàn nígbà míì. Ìgbà míì ń bẹ èèyàn lè máa gé èékánná lọ́wọ́ kí èèyàn ó ṣe àṣìṣe kó fi abẹ gé rẹ̀, ó wá di kòkòrò báyìí. Tàbí kí nǹkan ó gún ní bẹ́ẹ̀. Á pé kòkòrò kan ní jomijomi. Báyà èyí yòówù kòkòrò tó lè mú yàn lẹ́sẹ̀ báyìí. Ó ní ọgbọ́n àtinúdá tí àwọn ọ̀jọ̀gbọ́n máa ń ṣe sí. Oríṣiríṣi ọ̀nà egbò ewé làwọn èèyàn mọ̀. Ṣùgbọ́n náà èyí tí ẹ̀yin bàbá wa pamọ́ sọ́dọ̀ wa tẹ́ ni pé tó bá yá o, ká mi ṣàgbéjì ara o, òun la fẹ́ mú ta fáwọn èèyàn kó lè jàǹfààní fún gbogbo ìdílé kọ̀ọ̀kan tó bá ṣalábàápàdé irú kòkòrò lọ́lọ́kan ọ̀jọ̀kan báyìí. Yàtọ̀ sí pé kòkòrò báyìí, ètò tí mo fẹ́ fi kalẹ̀ yìí a gbọ́dọ̀ ní nínú ilé. Gbogbo irú àwọn èmi ni kòkòrò àsúpàdé ni ọfà ni nǹkan ṣèṣì ṣèyàn léṣe báyìí ni táwọn àgbàlagbà máa lò sí tí sì pa oró rẹ̀. Òun la fẹ́ kọ́ wa. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká fẹnu mẹ́nu ká fètè mété ká wá sẹ́nu wa kẹ́mú ẹ̀yà mi létí ìtọ̀tún yẹn fi tù sílẹ̀. Ẹ jẹ́ ká lọ wá ọ̀rọ̀ ẹnu òpìyè. Ẹlòmíràn máa pé ọ̀rọ̀ ò ní jẹ́ ọ̀rọ̀ ẹnu òpìyè. Ẹnu òpìyè ọ̀rọ̀ lòun náà. Bá a ti ní ọ̀rọ̀ abẹ̀bẹ̀, ta ní ọ̀rọ̀ agogo, ta ní ọ̀rọ̀ adẹ́tẹ̀. Ẹnu òpìyè náà ọ̀rọ̀ lòun náà. Òun dàbí kòbókò báyìí bí ẹgba lórí ẹnu òpìyè. Tẹ́ bá ti wá ẹnu òpìyè, ẹ wá níwọ̀nba, ẹ pa pẹ́pẹ́pẹ́ lójú ọlọ. Ẹ wá egbòogi ìpẹta tútù rẹ̀ lọ́dà, ẹ pa pẹ́pẹ́pẹ́ lójú ọlọ. Ẹ gbọ́, ẹ ti pa pẹ́pẹ́ lójú ọlọ. Èèpo igi orúrù, gbogbo àwọn egbò táwọn yìí èsìgbò tán wọn bẹ́ẹ̀ dọ́jà ẹ bá. Ẹ̀yà láti sọ fún wọn pé orúrù lẹ́yìn fẹ́ rà, èèpo igi orúrù. Ó farajọ pọ̀ mọ́ báyìí. Igi orúrù, èèpo rẹ̀. Èèpo igi rẹ̀ ni mo wí o, ìyí pé egbòdì rẹ̀ o, èèpo igi rẹ̀. Òun ṣòro lọ́ntì ẹ̀, ẹ̀gùn tí ó kúnná. Ẹ lè gún un lọ́tọ̀, kódà ẹ lè fẹ̀rọ lọ, tẹ́ ẹ dà sínú àwọn ọ̀rá àti èèpo ẹnu òkú yẹn tẹ́ gún àti egbò ìpẹta tẹ́ gún. Ẹ lè lọ níbì kan kẹ́ dà ń sí. Ẹ wá gbìyànjú ẹ wá obì tó ti gbẹ, ìbáàjọ́ bí ìgbàjá ni, ìbáàjọ́ bí ìgòrò ni, ìbáàjọ́ bí àbàtà ni, olójú kan ni, olójú mẹ́jọ ni, irú olójú tí ìbáàrí kọjẹ́ tó sá ti gbé obì tí wọ́n máa jẹ tó ti gbẹ. Tọ́ba kàràǹgídá pé ààrí gbígbẹ àálò tútù náà. Ẹ wá gún gbogbo ẹ̀pọ̀ ẹjọ́ kó kúnná, ẹ̀fọ́sẹ̀kọ olóògùn. Ìgbà tẹ́ wá fọṣẹ kó, ẹ gbìyànjú kẹ́ ẹ dá díẹ̀ yẹn díẹ̀ sí i.
Àdíẹ̀ yẹn díẹ̀, ẹ̀dá díẹ̀ sí i, kẹwàá pò papọ̀, pò papọ̀, pò papọ̀, ẹ gbìyànjú ẹ gbé sílé. Ohun tí mo wí yìí, mo fi Ọlọ́run ọba tọ́lẹ̀ mímì búra. Iṣẹ́ yìí, ọ̀nà tó wúlò gbà kódà mi ò lè kà á tán. Bẹ́ẹ̀ sí rọra ń wò tí mo rọra sọ ọ́ yìí. Ń sọ torí ká ẹ lè kísà mi o, ẹ lè máa yìn mí pé à lóògùn ọ̀fẹ́ rárá. Ọ̀rọ̀ ìtọ́jú àlàáfíà ara ni mo ta torí ẹ̀ fílẹ̀, èyí sì torí ẹ̀ fílẹ̀ torí kò pe nọ́mbà mi. Ẹ lọ ṣe é. Tó bá gbá èèyàn múlẹ̀ kan, èèyàn máa wọ̀run fẹ̀fẹ̀ bíi kílẹ̀ ò tètè mọ́ ni, tí ó máa ròyìn górógó. Èèyàn sá ẹ fi sí ọṣẹ yẹn, ẹ fi ra láyìíká, kẹ wá fi aṣọ dì í, bí bandage yẹn lè fi dì í. Bẹ́ẹ̀ bá fi dì í láàrin ijọ́ mẹ́ta, yóò mẹ́gbẹ́, yóò pa àpá wọnú ni. Bẹ́ẹ̀ ni, gbòòrò yòówù tó wà mẹ́, yóò pa àpá wọnú ni. Ẹ gbọ́, àìsàn ò ní mú wa o, àárẹ̀ ò ní dè wá, àní tẹ̀tẹ̀kùtẹ̀ mọ́lẹ̀, ayé ò ní sọ wá láta, àwa náà ò ní fẹsẹ̀ gbáta, àní ràrẹ̀ sọnù lágbára Olódùmarè. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Lukman ọmọ Àyẹ́dàrẹ́ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tọ́ba tí ọlọ́wọ́ má dé mọ́lẹ̀, ọyẹ ẹ máa pín, ẹ máa pín. Irú nǹkan báyìí, ń táwọn àgbàlagbà máa ń lò sí ó pọ̀ gan-an ni o, ó pọ̀ gan-an ni. Èlò la fẹ́ kà? Kọ́mọ́ bá a di ọ̀pọ̀ yanturu, àbá tó ka bí oríṣi mẹ́rin sí fún wa, ṣùgbọ́n ẹja máa pè é. Wọ́n ní nípele ńpele lásọ pèrègún, ẹja máa tó fún wa lọ́kọ̀ọ̀kan kọ́mọ́ bá a dàrú. Ẹ má gbàgbé pé mo ní egbò ìpẹta, ọ̀rọ̀ ẹnu òpìyè, obì tó ti gbẹ, èèpo igi orúurú, ẹ̀ ń tẹ̀lé mi bí mo ṣe wí, ẹ gún gbogbo ẹ̀ pọ̀ kó kúnná. Ẹ bá ti gún tó kúnná, ẹ gbìyànjú kẹwàá rí i pé ẹ da àdíẹ̀ yẹn sí, kẹ́ fi po ọṣẹ náà, kẹ́ kó sínú òkè kan. Mo rò pé nsọ́jú bẹ́ẹ̀ lọ, gbogbo ẹni tẹ́ ẹ bá fún, ẹ bá a lára mu o, yóò bá yín lára mu, kò ní gbòdì. Ẹ jẹ́ kí n fún wa ní nọ́mbà wa méjì. Bóyá ẹ ní ọ̀rọ̀ kan láti bá wa sọ lórí ìrìn àjò yín, lórí ìtọ́jú ara ni, ẹ kàn sí wa. Ẹ gbọ́ báyìí, ẹ kàn sí wa. Àyẹ̀wò lórí ìrìn àjò ni, àkọsẹ̀jayé, ẹ kàn sí wa. Àwa náà kọ́ Ọlọ́run ni o. Ọ̀yá +2348032983298. Ẹ gbọ́ dáadáa, +2348032983298. Aha. Nọ́mbà yìí tẹ́ ẹ bá ti pè é dàrẹ́tì tí ọ lọ, mi ò sí Nàìjíríà ni, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀. Ẹ jẹ́ fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin sí +22954651928, +22954651928. Àbáríkà fún nọ́mbà orílẹ̀-èdè yòókù kún yọ̀pọ̀ rẹ̀ yọ̀pọ̀ yanturu ni, méjì yìí náà ti tó ẹ̀mọ́ ọ̀dọ́. Ẹ̀yin ará Abidjan, ẹ kú ojú lọ́nà. Lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ tá a kẹnubọ̀ láti ọ̀la lọ sí ọ̀sẹ̀ tá a kẹnubọ̀ yìí, ẹ kú ojú lọ́nà mi. Ẹ̀ sóde sí abọ̀bọ̀ náà ni àti màbí tẹ́ ẹ ti ewọ́ tọ́ ọ̀bá wa mọ ẹ̀ tó ń gbá Abidjan tàbí olóyè alábíjan fẹ́ kí wọ́n jàǹfààní lára wa. Nọ́mbà Abidjan tó wà ń bẹ̀ yìí, ẹni wọ́n pè. Wọ́n bá pe nọ́mbà Bẹ̀nàmí náà, yọ wọlé. Ó lè jẹ́ pé wọ́n bá mi sọ̀rọ̀ lórí WhatsApp Nàìjíríà, yọ wọlé. Á dára fún wa, yọ yẹ wa o, kò ní yẹ ẹ lẹ. Níta fẹ́ lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ́ta wa. Àǹfààní wà fún wa láti darapọ̀ mọ́ wa lórí WhatsApp private group ń bẹ, àdẹ̀ní public group. Private group yìí, àǹfààní tó wà ń bẹ kì í ṣe kékeré. Bí a bá wà ní private, ọbẹ̀ máa béèrè àlá rẹ̀ ní ọ̀fẹ́ ni, ohun tí ó ṣe sí ọ̀fẹ́ ni. Irú àwọn nǹkan báyìí tó bá ń mú yàn tàbí pé èèyàn fẹ́ béèrè nǹkan míì bóyá bíi àwọn àjò báyìí, ọ̀fẹ́ ní ọgbà tá a sì ṣàlàyé ẹ̀ fún yékéyéké, ṣùgbọ́n 5,000 naira ní ó fi wọbẹ̀, yóò sì máa san 5,000 lóṣù tágbára bá ka. Aha, ṣùgbọ́n tó bá wà ní public, kò sáàyè fún láti béèrè nǹkan kan, yọ yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀. Ire o. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀yin èèyàn mi tẹ́ wà ní Kotonu, mo ti kúrò ní Àgbálẹ́lámẹ̀ o, mi ò sí ní Àgbálẹ́lámẹ̀ mọ́, omi ń dà wá láàmú bẹ́ẹ̀. Dégà kan náà ni mo padà sí, ṣùgbọ́n kì í ṣe bí tàtijọ́. Ibi tó dẹ́ mọ̀tọ́ọ̀sì yẹn, ẹ̀yẹn gba ara rẹ̀ lọlẹ̀. Aha, tẹ́ bá ti gba ara rẹ̀ lọlẹ̀, ẹ rọra rí Premier Von, ìyànà àkọ́kọ́ òun ni wọ́n pè bẹ́ẹ̀. Tẹ́ bá ti yà kẹ́dẹ́, tẹ́ rọra yà, Sí ìyànà àkọ́kọ́ ní apá ọ̀tún, ẹ rìn síwájú díẹ̀ sàá, ẹ rí ìtaàsì kan tí ó ṣe pẹ̀tẹ́ẹ̀sì ni wọ́n pè bẹ́ẹ̀, upstairs wọn ò kún báyìí. Bẹ́ẹ̀ tí ń wo pẹ̀tẹ́ẹ̀sì yẹn, ọ̀nà kan rọra yà ní ẹ̀gbẹ́ rẹ̀ ní apá òsì, ó yà lọlẹ̀ díẹ̀ kẹrẹ́ báyìí. Bẹ́ẹ̀ tí rọra ní díẹ̀ kẹrẹ́ kalẹ̀ báyìí, ẹ rí géètì kan dúdú ni. Ibẹ̀ náà lọ́dọ̀ wa. Ọlọ́run kó fà ìgbà wa náà tọ́ á dára fún wa o. Ayé wa kò ní yẹlẹ. Tí màá ti lọ sí Abidjan láti bí, màá padà wá sí Kòtónú, bá sì ti wá dé mi nílò ìjọ kan síjọ́ méjì lọ, á tún máa padà lọ sí orílẹ̀-èdè Nàìjíríà. Àti Nàìjíríà àti Kòtónú ọ̀kan náà ni wá, kò sí olódì láàrin wa. Ọmọ àlè ní ó sọ pé àlejò lẹ́nìkan, ẹni tí ẹ bá ti sọ ọmọ àlè yóò ti gbà pé ọ̀kan náà ni wá. Yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ. Ire o, ire kàbèjì nílé gbogbo wa o.